Tímótì orí 4, Tímótì kejì orí 4, ẹsẹ̀ 6 ni a ti fẹ́ sọ̀rọ̀. Ẹ bá mi mú ẹ tó bá fẹ́ kà. Hallelujah. Ní ìgbọ́ òwò hallelujah. Ṣé ẹ fẹ́ kí yín báríkà dé sálà? Ọmọ Ọlọ́run, hallelujah. Ṣé inú wa dùn láàárọ̀ yìí? Bí ẹni tó fẹ́ parí hallelujah. Olúwa ló jẹ́. Tímótì kejì orí 4 ẹsẹ̀ 6 láti máa bẹ̀rẹ̀. Mo fẹ́ kí a mọ̀ wípé, mo fẹ́ ká mọ̀ wípé òní la máa parí series tá a bá lọ, ẹ̀kọ́ tá a bá lọ lórí ọ̀rọ̀ ìyànjú wa lórí kéèyàn bẹ̀rẹ̀ kó sì parí, starting and finishing. Jésù wípé èmi ní ìbẹ̀rẹ̀ àti òpin. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá, wọ́n bi léèrè, wọ́n fẹ́ kó jẹun. Ó ní rárá, oúnjẹ tèmi ni láti ṣe iṣẹ́ ẹni tó rán mi àti láti parí ẹ̀. Nígbà tó dẹ̀ parí ẹ̀ lórí igi àgbélébùú tó mu ọtí kíkan tán, ó wí pé ó parí. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Lọ́sẹ̀ tó kọjá mo sì bá a sọ̀rọ̀ lórí ẹnìkan tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ gbogbo, tá a bá wo gbogbo iṣẹ́ ẹ̀, ó máa ń bẹ̀rẹ̀, ó dẹ̀ máa ń rí pé òun parí ẹ̀. Ẹnìyẹn ni Paul. Paul ni ẹlú ènìyàn bẹ́ẹ̀. Ó fi bíbẹ̀rẹ̀ àti ìparí yé wa wípé àwọn èèyàn, ọ̀pọ̀ èèyàn ló máa ń sáré. Wọ́n bá dẹ̀ sáré, wọ́n máa ń sáré fún ìdíje láti gba ẹ̀yẹ ẹ̀kọ́ ní ife ẹ̀yẹ. Ó ní bẹ́ẹ̀ ló yẹ kí gbogbo wa máa sáré bẹ́ẹ̀, ẹ sáré bẹ́ẹ̀ gẹ́gẹ́. Lónìí Paul náà la fẹ́ fi parí ẹ̀. Ẹni tó jẹ́ pé ìgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìhìnrere, ọwọ́ agbára la fi mú. Bá lè fọwọ́ agbára mú tó, ó bẹ̀rẹ̀, ó dẹ̀ rí kó ń parí ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ ní Tímótì kejì orí 4 láti ẹsẹ̀ 6.
Nítorí a fi mí rúbọ nísinsìnyí.
Nítorí pé a fi mí rúbọ nísinsìnyí.
Àti lọ mi sì ń súnmọ́ etílé.
Àti lọ mi súnmọ́ etílé.
Èmi ti ja ìjà rere.
Èmi ti jàjà rere.
Èmi ti parí eré ìje mi.
Mo ti parí eré ìje mi.
Èmi ti pa ìgbàgbọ́ mọ́.
Mo pa ìgbàgbọ́ mọ́.
Láti ìsinsìnyí lọ.
Láti ìsinsìnyí lọ.
A fi adé òdodo lélẹ̀ fún mi.
A fi adé òdodo lélẹ̀ fún mi.
Tí Olúwa, onídàájọ́ òdodo, yóò fi fún mi ní ọjọ́ náà.
Ẹ tí Olúwa onídàájọ́ òdodo yóò fi fún mi ní ọjọ́ náà. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Arákùnrin yìí, ọwọ́ agbára la fi mú lọ́nà Damascus. Ní ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, a rí pé òun fún rẹ̀ gangan ẹni tó máa ń fẹ́ ṣe nǹkan tó máa ń fẹ́ parí ẹ̀ ni. Ó gba ìwé lọ́dọ̀ àwọn aláṣẹ pé gbogbo ẹnikẹ́ni tó ń bá bá ní ọ̀nà náà tàbí pé tó ń porúkọ Jésù, òun fẹ́ lọ pa wọ́n. A rí kà pé ó wà lọ́gbà, ó wà ń bẹ̀ nígbà tí wọ́n ń lẹ̀kùn mọ́ Stefanu. Òun gan ló ń gba agbádá àwọn èèyàn dání pé ẹ kó agbádá yín wá, ẹ ṣáà máa lẹ̀kùn kẹ́ pa. Ó wá tún gba ìwé, ó lóun fẹ́ lọ pa àwọn èèyàn tó ń bá bá lọ́nà Kìrìsìtẹ́nì on the way, those on the way, ó máa pa wọ́n nì. Wọ́n fún un láṣẹ, ibẹ̀ ló ń lọ kọ́lọ́run tó pa, kọ́lọ́run tó arrest ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìhìnrere yẹn, kò wo ẹ̀yìn wò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la máa ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìhìnrere nínú ilé Ọlọ́run, iṣẹ́ dáadáa nínú ilé Ọlọ́run, even nínú ilé wa pàápàá, lórí ọmọ, lórí ọkọ gbà míì a máa ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n a kì í lè parí ẹ̀ torí a máa rá wá wí, a máa rí nǹkan kan sọ, a ṣáà máa rí complain kan ṣá.
Nǹkan tá a dẹ̀ mọ̀ ni pé ó máa ń dènà ògo ìkẹyìn. Ó máa ń dènà ògo ìkẹyìn. Yorùbá bọ̀, wọ́n ní a kì í kí aláṣetì kú iṣẹ́. Kéèyàn kan ṣiṣẹ́ kó ṣe pàtì, kó wá ká ní àìkú iṣẹ́ àná. À ń kí aláṣetì kú iṣẹ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní èrè. Gbogbo nǹkan tá a bá ṣe ni ó ní èrè. Èrè ẹ̀ kò dẹ̀ ń wá tí èèyàn bá parí ẹ̀. Ohun tá a ṣe nínú ẹ̀mí, àbí eré ìje wa nínú ara, àbí lórí iṣẹ́ tá a ṣe, lórí òwò tá a ṣe, lórí ẹ̀kọ́, lórí ìkọ́ṣẹ́, lórí ìrìn àjò lọ́kọ-láya, ọkùnrin obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń ṣubú tí akùdé kan, wọ́n kàn máa kú, they crash. Torí ẹ̀ la ṣe sọ pé gbogbo èèyàn ló máa ń bẹ̀rẹ̀ nǹkan, gbogbo èèyàn ló ń bẹ̀rẹ̀ nǹkan, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló ń parí ẹ̀. Àwọn tí ò parí ẹ̀ yẹn, wọ́n máa ń gba ìsọlẹ́nu. In fact, at the end of their life, inú wọn ò ń dùn, nítorí wọ́n á wò pé, "Okay, kí ni mo ṣe parí? Kí ni mo ṣàṣeyọrí inú ẹ̀ nísìnyí?" Gbogbo èèyàn tí mo máa ń bá pàdé nígbà míì, wọ́n máa ń sọ pé àwọn ṣáà fẹ́ ṣàṣeyọrí, àwọn fẹ́ ṣàṣeyọrí. Kí ló ti bẹ̀rẹ̀ tó parí? Do you analyze it? Jọ jókòó rò ó pé kí ní yìí kọ́. Arábìnrin kan bá mi sọ̀rọ̀ gbà kan, sọ̀rọ̀ nípa owó. Ó lóun kówó dání, ó lóun mọ owó yẹn ṣe lọ. Pàtó lè sọ̀rọ̀ millions, mo ní, "Okay, jókòó, padà lọ lẹ́kọ̀ọ́, jókòó dáadáa. Ṣọ sanwó lé bẹ̀? Ṣọ jẹun bẹ̀? Èèlò ni oúnjẹ tẹ̀ ń jẹ gan lóṣù? Ṣọ ra aṣọ ń bẹ̀? Òwò wo lọ ṣe tó bẹ̀rẹ̀ tó parí ẹ̀? Ẹrù yòókù dà? Lọ ṣírò ohun tó bá kù bẹ̀." Ara owó náà ni. Ó wá lọ, ó wá lọ gbà tó máa pè mí, ó dẹ̀ rẹ́rìn-ín pé òun ti jókòó, ó ti ṣe ìṣirò. Àǹtí mi, ní tó fà á ni pé kò ṣàṣeyọrí níbi kankan. That's just the reason. Kò ṣe àṣeyọrí. Tó bá jẹ́ kó ṣàṣeyọrí ni, á mọ ibi tó wó lọ. Paul ní, "Mo ti ṣetán nísìnyí láti fi mí rúbọ. I am ready to be offered. Mo ti parí." He knew properly pé àkókò òpin ti dé, òun ò ní pẹ́ kú, òun ò ní pẹ́ pa òun, òun dẹ̀ ti ṣiṣẹ́ yìí. Tó bá ṣe èmi nìwọ, wàá máa àwáwí tó máa ṣe pé ládùúgbò gbogbo tí mo ti ṣe ní ṣọ́ọ̀ṣì yẹn, ṣé irú ikú yìí ló wá yẹ kí n kú? Ìyẹn ló máa sọ, ṣé irú nǹkan báyìí ló yẹ kán fi san fún mi? Nǹkan kékeré míì, àwọn ẹlòmíì fawọ́ ire tó ń ṣe fọ́lọ́run, á fawọ́ ẹ̀ sẹ́yìn, ó rò pé Ọlọ́run dẹ̀ ń ṣe eré ẹ̀ lọ. Because God will never let his work, his own people to suffer. Bí ènìyàn bá ṣe àṣeyọrí, ó máa ń díwọ́ ògo ìkẹyìn láyé yìí àti lọ́run pàápàá. Tá a bá wo àwọn èèyàn tó máa ń fún ní award, tó ń fún láward, tó ń fún láward, wọ́n ṣàṣeparí iṣẹ́ kan ni. Tó o bá ṣe, kò sí tá a máa kà fún wọn. Tó bá wo èèyàn kan tó kọ change of degree, ó parí ni. Tí ò bá parí, ó parí primary, secondary, first degree, second degree, gbogbo ẹ̀ kó o bá parí ẹ̀, kò sí tó máa ṣe. A lè kà fún un. Ní tó ń kà fún èèyàn ní téèyàn bá parí. Sọ́ni tó bá ka tó bá parí fún ẹ, ìbànújẹ́ pátápátá ni. Hallelujah. Ó ní, "Èmi ti ja ìjà rere ti ìgbàgbọ́. I fought the good fight." Ìyẹn ni pé tí èèyàn bá máa parí ohunkóhun, ó máa struggle, ó máa tiraka, ó máa ja ìjà rere yìí. Tó sọ kìí ṣe pé ó yẹ sí ẹ̀ṣẹ́ lùyàn bíi Muhammad Ali. Ohun tó sọ ni pé nínú ìrìn àjò àti parí, mo ti dojúkọ àwọn nǹkan, mo dẹ̀ ti bá a jà nínú ẹ̀mí, mo ti bá a jà nínú ara, mo dẹ̀ ti ṣàṣeyọrí ẹ̀. Mo ti ja ìjà rere ti ìgbàgbọ́. I have finished my race. Mo ti parí eré ìje mi. Ó rí i pé òun ti ń sáré bọ̀, òun rí i pé òun parí ẹ̀.
Hallelujah. Ọmọ Ọlọ́run, hallelujah. Ó ní mo ti sá eré ìje, mo dẹ̀ ti parí ẹ̀. Ó wá ní mo ti pa ìgbàgbọ́ mọ́. Ó ja ìjà rere, which means pé it's not easy. Eré ìje tó sá yẹn kò easy. Ó sáré ẹ̀, ó jàjà, ó bá òkè, ó bá ọ̀gbun, ó rìn, ó ṣe gbogbo ẹ̀, ó parí ẹ̀. Ó ja ìjà rere ti ìgbàgbọ́. Ó lóun tẹ̀ sáré ìje yẹn, ó lóun parí ẹ̀. Ó wá ní ṣùgbọ́n nínú gbogbo wàhálà àti ìdààmú yẹn, láàrin ọ̀tá, láàrin ìdààmú, kò fi mí fún ìjì. Ó lóun pa ìgbàgbọ́ mọ́. Ìyẹn ni pé ohun tóun sáré bá pẹ̀lú ìgbàgbọ́, òun pa ìgbàgbọ́ òun mọ́ dópin. Ìgbàgbọ́ ẹlòmíì kò junú ẹ̀sìn báyìí lọ. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a máa ṣe, "Ọ̀rọ̀ yìí bá mi mu, èmi gan ni wọ́n bá sọ̀rọ̀. Daddy sọ̀rọ̀ dá, èmi ni wọ́n bá sọ̀rọ̀." Tó bá ti jáde síta ń bẹ̀ yẹn, ó ti bẹ̀rẹ̀ yẹ̀yẹ́, ó ti gbàgbé ẹ̀. Ó ń pa ìgbàgbọ́ mọ́. Ó make sure pé ohun tó máa ń ba ìgbàgbọ́ èèyàn jẹ́ kò bá òun rìnrìn yẹn tó fi parí ẹ̀. Lẹ́yìn gbogbo ẹ̀, ó mọ̀ pé gbogbo eré tóun sá yìí o, nǹkan kan lòun sáré fún. Ó sọ báyìí, mo like èdè òyìnbó yìí, ó ní, "Finally, there is laid up for me a crown of righteousness, which the Lord, the righteous judge, will give unto me that day." Ó mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tó máa dúró báyìí, tó gbé adé lé òun lórí fún eré tóun ti sá. Jọ mọ̀ pé gbogbo eré tó ń sá, eré ìje lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìwé, lórí òwò, lórí ohun gbogbo tó ń sá, ǹjọ́ mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tá a máa dé ẹ ládé ṣá, tí wàá wẹ̀yìn wò báyìí, wàá kàn wò pé ṣé èmi náà mo ṣe gbogbo eléyìí? Ṣé èmi la fún lóore ọ̀fẹ́ yìí? Nítorí pé ó sá bí ẹni tó fẹ́ gba èrè. When you run the race like someone who wants to receive a reward, you will finish it. Ọ̀ọ̀ni ẹni tó bá fẹ́ gbẹ èrè kò kí ń wò wọ́n ní ẹni tó bá máa jẹ oyin inú àpáta kò ní wo ẹnu àké pé ẹnu àké ìmọ̀ ti kú, àtókú àti òkú náà bẹ́ẹ̀ náà máa máa ṣàmọ̀ nìyẹn. So gbogbo ohun tó bá ń lé tó ń lé nísìnyí tó ń bà inú jẹ́, tó bá wo ẹyin inú ẹyin àmì, tó bá wo ojú àké ọ̀ ní lọ, and you have to finish it. Má jẹ́ kó kà á fún ẹ. Ọlọ́run ti fi ìkọ̀kọ̀ sí ẹ nínú láti lè parí ẹ̀. Ọlọ́run kò ní fún ẹ ní oore ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ nǹkan lámọ̀ tí wọ́n parí ẹ̀. He planted something in you, invested something in you, and that is the spirit to start and to finish. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gba pé Jésù gbọ́ ni, ó ní ẹ máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ó máa ṣe àṣepé ni. Ó ní ẹni tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú yín yóò parí ẹ̀. Ìwé Fílípì ló sọ bẹ́ẹ̀. He that has started a new thing in you will completely, even unto the day of Christ. So ó bá ti mú ẹ ní oore ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀, ọ lè parí ẹ̀. Ìwọ lọ ní wo ọ̀tún, lọ ní wo òsì, lọ ní wo ojú tì mí. Àkókò ìtìjú máa wà, àkókò ẹ̀gàn máa wà, àkókò failure máa wà. Ẹlòmíì tiẹ̀ kò kí ń ka eré tó ṣe, failure ló máa ń kà. Á wá ní òun ní promise and fail. Promise and fail ló máa ń kà. Ọmọ pé tó bá ti fail níbì kan, ó tún fún ẹ ní opportunity láti tún ṣe kíni, láti bẹ̀rẹ̀. Ẹni tó ṣe globe yìí, Watt, tó ṣe ọ̀rọ̀ electricity tẹ́ rí yìí, Watt, many times ló ṣe, ó máa fail, many times ó máa fail, many times ó máa fail. Wọ́n á bi pé gbogbo failure tán ni, ó lóun ò fail rí. Ó ní ṣùgbọ́n ìkan tóun bá ti ṣe tí ò bá yọrí, ó fún un lóore ọ̀fẹ́ láti mọ ìdí tóun fi yọrí ẹ̀, kóun tún lè ṣe àṣeyọrí ni. Ó wá ti jọ́ tó wá gbé tó factory, odidi ilé ńlá níbi tó ti ṣe gbogbo iná ẹ̀ sí.
All of a sudden, lóru, bíbẹ̀ yẹn ṣe gbaná nìyẹn, gbàm. Gbogbo èèyàn pariwo, wá pé ìyàwó ẹ̀ pé, "Come, come, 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 come." Ó ní kó wá wo iná tó jó. Ó ní ó lè mọ́ rírú ẹ̀ mọ́ o. Bí iná yẹn ṣe bright tó, ó ní ó lè mọ́ rírú ẹ̀ mọ́. Ní wọ́n á wò pé kí ló ṣe ọkọ mi, ṣé inú ẹ̀ ń dùn ni? He started all over. Lónìí, tá a bá ti sọ̀rọ̀ àwọn tó ṣe iná, watt, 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 ohun tá a fi ń pè é nìyẹn. So kò sí ẹni tó ti ṣàṣeyọrí tí ò ní failure ńbẹ̀, ó máa ní ìjákulẹ̀. Gbọ́ ti Paul, ẹ jẹ́ ká gbọ́ ti Paul. Bá mi kà síwájú mà.
Láti ìsinsìnyí lọ, a fi adé òdodo lélẹ̀ fún mi.
Àti kàbẹ̀ verse 9.
Sa ipá rẹ.
Ẹ̀hẹ́n, ó ní sa ipá ẹ̀, be diligent.
Nítorí Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀.
Now, gbogbo àwọn tó dúró tì í, wọ́n kọ̀ sílẹ̀. Ó dárúkọ Dẹ́mà, yes.
Nítorí ó ń fẹ́ ayé nísinsìnyí.
Àwọn tí ọba tó wọn rò pé wọ́n dúró tì ẹ́ ń gbà míì, wọ́n máa fẹ́ràn ayé ju ìrìn àjò tán lọ lọ. Wọ́n á jù ẹ́ lẹ̀, ọkọ lè jù ẹ́, aya lè jù ẹ́ lẹ̀. It's not a new thing. Will your life end? Ṣé torí ẹ̀ you have to crash? Nínú ìrìn àjò ẹ̀, ọmọ lè kú, èèyàn lè ní miscarriage, oríṣiríṣi kan ló lè ṣẹlẹ̀, ṣùgbọ́n that is not the end of life. Tó sì wà ń bẹ̀. Ó ní Demas ó fẹ́ràn ayé, ó ti jù mí lẹ̀. Yes.
Ó sì lọ sí Tẹsalóníkà. Kréskẹ́nì sí Galatia. Títù sí Dalmatia.
Gbogbo wọn ti pínra wọn káàkiri, wọ́n ti jùlẹ̀. Alólùwọ̀n rárá bàárò kò lọ́rẹ̀ẹ́, torí náà ayé gbọ́dọ̀ crash mi níyà mi ní bàbá yìí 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 yìí. Ah, orí ẹkún lọ dúró sí wa, oníṣẹ́ tó máa rẹ̀ ẹ́, torí Ọlọ́run ti pilẹ̀ kan sínú ayé ẹ pé ìwọ tọ̀ níyà tọ̀ ní bàbá tọ̀ ló ràn lọ́wọ́ láti lè dá ṣiṣẹ́ ẹ̀kọ́ lè parí ẹ̀. There's something in you, nǹkan kan wà nínú ẹ̀ tọ́lọ́run ti gbé sí ẹnu tó fi jẹ́ kó máa rìnrìn àjò ẹ̀. Ó ṣe jẹ́wọ́ ló tọ́ sí? Why me, why me? Ìwọ náà ni, nítorí pé Ọlọ́run ti fi nǹkan kan sí ẹnu pé wàá lè rú, nítorí pé kò ń fún yàn ní ìdánwò tó máa kọjá ìgbàgbọ́ ẹ̀. Yes.
Lúùkù nìkan ló wà pẹ̀lú mi.
Ọgbọ́n, Luke nìkan ṣoṣo ló wà pẹ̀lú ẹ̀.
Mú Máàkù wá pẹ̀lú rẹ.
Ó wá ní tó bá ń bọ̀, mú Mark wá pẹ̀lú ẹ̀.
Nítorí ó wúlò fún mi fún iṣẹ́ ìránṣẹ́.
Ọmọ tó ṣẹlẹ̀ pẹ̀lú Mark, òun pẹ̀lú, nítorí ọ̀rọ̀ Mark yìí ní òun pẹ̀lú Barnabas ṣe pínyà. Paul sọ pé Mark ọmọ ọ̀gẹ̀dẹ̀ ni, kò lè ṣiṣẹ́, nítorí pé ńgbà tó ń lọ journey ìrìn àjò àkọ́kọ́, òtútù mú, ó sá padà sílé. Ọmọ olówó dẹ̀ ní lóòótọ́, ọmọ olówó ni, ìyá ẹ̀ lówó dáadáa, yàrá ìyá ẹ̀ ni wọ́n ti jẹ́ ń jẹ adé olúwa tó jẹ yẹn. Wọ́n á ní eléyìí ò lè ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n ti jà torí ẹ̀, torí ẹ̀ làwọn méjèèjì fi pínyà. Ṣùgbọ́n tó wá rí pé ó wúlò nínú ìrìn àjò ẹ̀ náà bẹ́ẹ̀, àwọn ẹlòmíì torí ẹ̀ ní ò yẹ kéèyàn máa jàjà àjàfọ́ lójú. Ẹni tó rò pé kò dáa fún ẹ lónìí, ó lè wá wúlò fún ẹ lọ́la. Ó ní kó mú Máàkì dání. Àwọn ìṣòro tó máa ń wà nínú ayé téèyàn máa fi ń ṣàṣeyọrí nìyẹn. Ẹ tó rò pé kò dáa fún lónìí, tó fojú tẹ́, ó lè jẹ́ òun ló máa wúlò fún ẹ lọ́la, tó dẹ̀ máa jẹ́ kí ògo ẹ̀ dé ìgbé ògo kẹyìn. Ó ní kó mú dání, ó ló wúlò fún iṣẹ́ ìránṣẹ́. Yes.
Mo rán Tíkíkù iṣẹ́ lọ sí Éfésù.
Ó lóun tó rán àwọn kan, ó máa ní oníṣẹ́ ìránṣẹ́. Yes.
Aṣọ òtútù tí mo fi sílẹ̀ ní Troa lọ́dọ̀ Kápù. Nígbà tí ìwọ bá ń bọ̀, mú un wá.
Gbọ́gbọ́ báyẹn.
Àti ìwé
Níbi tó ti ń ṣiṣẹ́ káàkiri, ó ti gbàgbé mi ìrọ́pọ̀ ọmọ orú òtútù tá à ń sọ yìí, kó gbàgbé aṣọ òtútù ẹ. Ẹnìkan lọ l'Amẹ́ríkà láìpẹ́, mo ní wò, mo ní summer ni oṣù mọ́jọ, torí Ọlọ́run nípò ọmú sweater kan dání, ṣàmú dání, àìmọ̀, torí weather lè change nígbàkúgbà. Mo travel nígbà kan, mo wá gbé jacket, mo ti gbé sínú ẹrù láti Nàìjíríà, mo ti gbàgbé pé ó yẹ kí n mú dání ni. Ní airport báyìí, mo fẹ́ la òtútù là ń pè, tá à ń pè lótútù yàtọ̀ sí atẹ́gùn tó ń fẹ́ tí ìyá Ìjẹ̀bú máa ká báyìí. Màá ní ìyá Ìjẹ̀bú tó tútù mú ni atẹ́gùn ló ń fẹ́ ẹ̀. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Lákòókò míì, you will meet nínú iṣẹ́ mi, wàá pàdé pẹ̀lú àkókò tí ò rọrùn fún yàn. Ó lè jẹ́ ooru, ó lè jẹ́ òtútù, ó lè jẹ́ àìsàn, ó lè jẹ́ ohunkóhun. Wàá ti gbàgbé ògùn ẹlẹ̀, ṣẹṣẹ́ ò ní lọ, iṣẹ́ gbọ́dọ̀ máa lọ. Ẹni tó bá fẹ́ ṣe àṣeyọrí, Kò ń wo nǹkan, kò ń wo ẹ wọn ò fẹ́ràn mi ni, wọ́n kórìíra mi, wọ́n náwó mi, wọn ò ṣe dáadáa, wọn ò pè mí sí. Ṣé yẹn lọ fẹ́ máa wò? Wọn ò ní pè ẹ́ sí láéláé. Tó bá fẹ́ ṣiṣẹ́, ṣiṣẹ́. Hallelujah o. Máa gbọ́n tó tún ṣẹlẹ̀, yes.
Àti ìwé wọn nì pẹ̀lú pẹ̀lú ìwé awọ wọn nì.
Gbogbo pẹ̀lú gbogbo wàhálà yẹn, ó tún kàwé, ó ń develop ara ẹ̀ nínú gbogbo ìṣòro ẹ̀, nínú òwò tó ń ṣe, ó jẹ́ develop ara ẹ̀. Internet ti wà nísìnyí, website ti wà nísìnyí, olúkálukú ló ń wá bóun ṣe máa polongo ara ẹ̀. Àwọn ọmọ ìjọ mi, àwọn ọmọ kéékèèké ìjọ yìí, tó bá ti kọ́ṣẹ́ tán, wọ́n á lọ jókòó sílé. Ah, ó jókòó sílé, wọn ò mọ̀ ẹ́. Ọgbọ́dọ̀ jẹ́ kó mọ̀ ẹ́. Mo ní lọ ṣe flyer kéékèèké, kì í ṣe káàdì, káàdì wọn. Lọ ṣe flyer kéékèèké bíi 500 sílé. Tó bá rí ibi tó ti ṣe party, lọ pín bẹ́ẹ̀ nínú church, pín fún àwọn èèyàn. Ìgbà tó bá máa fi pín 500, ó lè má jóṣù yìí, ó lè jóṣù tó ń bọ̀. Ẹnìkan kan máa ṣíwèé ẹ̀, bóyá ó kàn rí Báíbù ẹ̀, àbó sọ ọ́ lẹ̀lẹ̀, ẹlòmíì mú wọn á pè ẹ́. Bọ́ndà lè fi pè ẹ́ níbi tó ti gbàdúrà pé kọ́lọ́run lànà ilé, kó ṣàánú fún ẹ, kó ṣílẹ̀kùn àánú. Ẹnìkan ló pè ẹ́, bó ṣe pè ẹ́ ló máa ọ ṣiṣẹ́ fún báyìí, inú ẹ̀ máa dùn, ó tún máa pè ilé, ilé máa pè ilé, ilé máa pè ilé. The multiplier of effect of just one flyer. Ọjọ́ kò sílé, ó ṣe tailor lónìí, ó lọ ṣe tíṣà lọ́la. Wọ́n gbọ́dọ̀ mọ̀ ẹ́ ṣiṣẹ́ ẹ̀. Paul ó tún ní nínú ẹ̀wọ̀n, inú ẹ̀wọ̀n ló wà, ó ní kó tún kówèé wá bá wọn. Ó dẹ̀ mọ̀ pé òun ò ní pẹ́ kú, ó tún kàwé. Kí ló fẹ́ kà? Kí ló tún fẹ́ dà? Which means bí o bá fẹ́ ṣe àṣeyọrí, o gbọ́dọ̀ máa ṣe kí ni? O gbọ́dọ̀ máa tún ara ẹ̀ dì, tún ara ẹ̀ dì. Ẹlòmíì máa jókòó sílé, no exercise, nothing. Ìjókòó tó jókòó yẹn, tó rìn káàkiri, tó kàn jókòó sójú kan, rìn káàkiri, rìn rìn. Tí mo fi like ìyá àánú nìyẹn, kó tó kú, kó ló wá kó wà pẹ̀lú ẹ̀. Bí ẹ̀ṣẹ̀ ṣe ń dùn tó yẹn, á mú crutches ẹ̀, ó máa rìn lọ́bẹ̀ yẹn, ó máa rìn padà, ó ń rìn, ó ń try láti rìn. Bẹ́ẹ̀ ni. You must develop yourself. Iṣẹ́ tí mo ń ṣe yìí, ọ̀nà wo ni mo tún fi lè develop ẹ̀? Pọ́nmọ́ ẹ mọ́ra, Facebook wà ń bẹ̀, eléyìí wà ń bẹ̀, Twitter wà ń bẹ̀, jẹ́ kó máa fi sínú ẹ̀ kí wọ́n náà máa wò ó wò. Ọjọ́ kò sí local champion. It's not like that. Paul tó ṣe ó nítorí pé ó fẹ́ ṣe àṣeyọrí, ó dẹ̀ ti ń wo adé tó ń gbé fóun báyìí pé adé yìí ò gbọdọ̀ jábọ́, jẹ́ kí n tún continue. Yes, ma.
Alexanderu alágbẹ̀dẹ bàbà ṣe mí ní ibi púpọ̀. Olúwa yóò san fún gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Nínú ẹ̀ wo àwọn tó máa ṣe é níbi wà ń bẹ̀ o. Tó bá kàn ní rárá, ẹni tó gbọ́kàn tì ó ṣetán láti jìn ẹ́ lẹ́sẹ̀. Àwọn kan wà, àwọn tó fẹ́ ba ayọ̀ èèyàn jẹ́ ni. Ọjọ́ ìyẹra fún wọn. I don't wait for people who want to stop to spoil my joy. Oṣù June tá a lò kọjá yẹn is a month of my joy. Ọjọ́ ìbí mi ni. Àwọn nǹkan rere rere tó ṣẹlẹ̀ ń bẹ̀. Mo yára rí pé àwọn kan ti plan láti ba ayọ̀ jẹ́. Mo yára yẹ̀ wọ́n tì. Mo yára travel, travel, travel. Ìgbà fẹ́ wọ́n tún pè mí bí, wọ́n pè mí lọ́hùn, wọ́n pè mí ẹ́ ah ní tí ò ní. You move with people who will encourage your life. Tó bá jókòó tí àwọn tó fẹ́ discourage ẹ, ìlú ẹ̀ kàn máa máa banújẹ́ lójoojúmọ́ ni. Nítorí dẹ̀ ń fẹ́ nìyẹn. I purposely accept invitation to travel. Yà lọ lọ, má bà tèmi jẹ́, ayọ̀ mi ni kọ́ lè bà ayọ̀ mi jẹ́ ni, because I have determined that when I feel as I start, I will finish it. Má dẹ̀ parí ẹ̀ pẹ̀lú ayọ̀. Jókòó síbẹ̀, wọ́n ti ra nù mí ráyè. I will move on, move on. Tó bá ti rí èèyàn kan tó fẹ́ ba ayọ̀ ẹ jẹ́, pátì ju ẹlẹ́ tó tẹ̀síwájú. Wàhálà àwọn tó fẹ́ ẹ, wàhálà àwọn tí life wọn challenge tiẹ̀. Ó wá jókòó sójú kan, ọ̀ ń ronú. Ní ìráyè ronú o. Ọlọ́nà ti fi ó ní ojú ọ̀run tó ẹyẹ fò láì faragbára. But tó bá jókòó sí narrow place, local champion, àwọn tó fẹ́ bẹ̀ẹ́nu jẹ́ máa fẹ́ bẹ̀ẹ́nu jẹ́, wọ́n máa wá kí ẹ, wọ́n máa wá kí ẹ náà ní ìkí ẹ̀gàn. Wàá jókòó síbẹ̀, ọ̀ ń ronú. Ó ní Alexander alágbẹ̀dẹ bàbà, àwọn alágbẹ̀dẹ bàbà tó wà láyé ẹ̀, Olúwa bá Olúwa wọ́n wà ní ìjọ, wọ́n wà ní ìdílé, wọ́n wà ní ọ̀rẹ́, wọ́n wà níbi tá a ti ṣe àwọn alágbẹ̀dẹ bàbà.
Lórúkọ Jésù lónìí, bí Paul ṣe sọ, Ọlọ́run ó san ẹ̀san wọn fún ọ. Lórúkọ Jésù, Ọlọ́run á san ẹ̀san fún wọn. Àbí kí ló wí? Bá túbẹ̀ ẹ̀ kà dáadáa. Alexander.
Alexanderu alágbẹ̀dẹ bàbà ṣe mí ní ibi púpọ̀. Olúwa yóò san án fún gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Ara àdúrà tí wàá gbà lónìí yẹn, gbogbo alágbẹ̀dẹ bàbà tí wọ́n ń ṣe é níbi, wọ́n á tún máa rẹ́rìn. Àwọn kan tó wà, wọ́n tún máa máa rẹ́rìn. Àwọn kan máa máa tira wọn, ìwọ ní kó lọ, ìwọ ní kó lọ, dé jókòó báyìí. Wàá rò wàá wá máa kí àwọn yẹn kú iṣẹ́ Olúwa, ọmọ páwọn ló wà lábẹ́. Lórúkọ Jésù, Olúwa san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ṣùgbọ́n gbọ́ o, Paul torí ẹ̀ dúró, ó bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ tiẹ̀ lọ, ó kẹ̀ mọ̀ pé òun ò ní pẹ́ kú. Tó bá mọ ikú tí wọ́n fi ṣe Paul, wọ̀ ní dúró, wà lọ́ọ̀ ṣe gbàgbọ́ mọ́. Àwọn Paul dúró nídìí pé àìṣègbàgbọ́ dáràn, torí wọ́n mọ̀ pé kankan wà tọ́lọ́run máa pèsè fún àwọn. Ó yá, bá mi ka 15, ká mọ́ ní gbóǹbẹ̀. Yes.
Lọ́dọ̀ ẹni tí kí ìwọ kí ó máa ṣọ́ra pẹ̀lú.
Lọ́dọ̀ ẹni tí ìwọ kó máa ṣọ́ra pẹ̀lú.
Nítorí tí ó kọjú ìjà sí ìwàásù wa púpọ̀. Ní àtètèkọ́jẹ́ ẹjọ́ mi, kò sẹ́ni tí ó bá mi gba ẹjọ́ rò.
Nígbà tí wọ́n sue ẹ̀ sí court lórí ọ̀rọ̀ Ọlọ́run ni o, kò sẹ́ni tó bá gbẹjọ́ rò, no lawyer, nobody kò ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n gbogbo ènìyàn ló kọ̀ mí sílẹ̀.
Gbogbo èèyàn ló kọ̀ sílẹ̀, àti lọ́ọ̀yà o, àti gbogbo ẹ̀, wọ́n kọ̀ lẹ̀ ni. Àkókò máa wà nínú bọ́ tí ń sáré láti parí tí ò ní rí èèyàn kankan. Kì í ṣe kò tí ta máa ṣe sí. Orí ẹ̀kọ́ ló ti bẹ̀rẹ̀, orí ẹ̀kọ́ ló máa ti parí. Jókòó kọ́ máa ronú, èmi ni ọkọ mi ó wá ṣe ibẹ̀ lọ fẹ́ jókòó sí, ìyàwó ṣe kìíní kan ẹnu màmá wò pé ṣá ó wà lè ṣá ó lè tó lè yìí. Continue. Àwọn ọmọ yẹn wọn ò rántí àṣà bàbá mi, ó lóun gbàdúrà kó òun jọ ìjọ ọmọ, ṣùgbọ́n òun ò gbàdúrà kó òun wọwọ́ ọmọ kó tó jẹ. Bọ́ bá ra aṣọ fún wa, sọ pé mọ́ ra aṣọ fún mi mọ́, aṣọ tó máa lò dọjọ́ ikú ti wà ńlẹ̀. Télọ̀ ni mo jẹ́rìí ẹ̀, ó ti ra aṣọ ẹ̀ because ó mọ̀ pé òun gbọ́dọ̀ parí ẹ̀ láyọ̀. You must finish the race. Ohunkóhun tó bá ń ṣe, parí ẹ̀. Ohun tó bá ti parí ẹ̀, ọ̀ ní adé kankan, ọ̀ níyì kankan, ògo ò lè búyọ, ògo ò lè búyọ, wọn ò lè sọ. Ògo mi máa ń kú lójijì kéèyàn tó kú. Nígbà tí ò bá parí ẹ̀, kó parí ilé, kó parí ẹ̀, wọn á ní ẹ̀ tó bá tún ti bẹ̀rẹ̀ náà, ẹ ṣáà jẹ́ àwọn ibi tó máa bá dé. Ọmọbìnrin tí ò ní wà ní wọ́n gbé lọlé ọkọ, tó lọlé ọkọ kiri tó bọ̀ ní ọkọ mi wá wá bí ẹ̀kẹrin ló wá ní ẹ kọ́kọ́ máa mú un lọ náà. Tó bá bímọ tó dúró bẹ́ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ gbowó orí, nítorí pé kò ṣàkéyọrí kankan rí. Tó bá ti rà wọn ní kí lẹ̀ ṣe bí bó ṣe bẹ̀rẹ̀ tìjọ sí náà nìyẹn, ẹ ti ẹ̀jẹ̀ ó parí ẹ̀ náà, ẹnu ẹ̀gàn bẹ́ẹ̀ ò ní fọ̀ sí ẹ. It's not easy to start and finish. Kò easy láti bẹ̀rẹ̀ kéèyàn parí ẹ̀. Wàá máa rí oríṣiríṣi bí èèyàn, ẹni tó fẹ́ràn ká jẹ́ ìkulẹ̀, ẹni tó ti gbọ́kànlé á jẹ́ ìkulẹ̀, orí ẹni tó máa mọ̀ọ́mọ̀ sí ẹ́ríkà tó máa dúró tiẹ̀ máa wà bẹ́ẹ̀, tó máa parọ́ mọ́ ẹ, tó máa takò ẹ, irọ́ yẹn á lè jọ mọ́ ẹ, irọ́ yẹn á jọ mọ́ ẹ dáadáa. Ojoojúmọ́ ló máa gba street kọjá, ó níbi tó ń lọ ń bẹ̀yẹn, ọ̀dọ̀ babaláwo kan ló lọ, kò ní pẹ́ kọjá. Bóyá ọmọ lọ ń lọ gbé school jẹjẹ, bóyá nìkan ló lọ sọ wá gba ẹgbẹ̀ kọjá sóòrè wà ní tó máa wò lọ́la, yóò tún kọjá bẹ́ẹ̀. Wọn ò mọ ibi tó ti ń bọ̀, wọn ò mọ ibi tó ń parí ẹ̀ sí o. Ṣé lọ́nà ọjọ́ wọn àbí òjò wọn? Àwọn alátakò, àwọn alágbẹ̀dẹ bàbà, lórúkọ Jésù, mo gbàdúrà fún ẹ tó ò ní fẹ́ kó ṣàṣeyọrí, irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ó san ẹ̀san iṣẹ́ wọn. Please start and complete. Kí ni mo sọ? Bẹ̀rẹ̀ kó sì parí ẹ̀, torí Ọlọ́run aláṣẹ pé ni nígbà tó bẹ̀rẹ̀ sí dá ayé yìí, ó dá ayé, ó bẹ̀rẹ̀ lọ́tọ̀ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹfà, ó parí iṣẹ́. Kí ni wọ́n ló ṣe? Ó sinmi lọ́jọ́ keje. Àkókò ìsinmi ẹ kò ní já sí àkókò ìsinmi. Láìpẹ́ mo ní àdójúkọ kan, àwọn èèyàn púpọ̀ ò mọ̀ nípa ẹ̀. Mo kàn fẹ́ sọ fún ẹni pé Tí o bá dúró sí tó ń ṣe, wọ́n á ṣe. Ó yẹ kán fún mi lẹ́tọ̀ọ́ kan, wọn ò fún mi láti September tó kọjá. Mo ṣáà ń wò, mi ì jà, mi ì ṣe kankan, ṣùgbọ́n ọmọ kan tí mo ṣe, mò ń ṣe iṣẹ́ lọ, mò ń ṣe iṣẹ́. Mo wá tún, Ọlọ́run fún mi lókun láti double iṣẹ́ yẹn dáadáa, to the extent that I finished four books tí mo ń kọ lórí iṣẹ́ tí mo ti ṣe lọ. Wọ́n á dijọ́ kan, mo á mú fóònù, mo á tẹ fóònù bí àṣà pápápá, mo bá bẹ̀rẹ̀ sí bá ọ sọ̀rọ̀. Mo ní, "Please pay my money because I am working. That work I am working, I've been working." Wọ́n sáré pè mí padà ní pẹ̀lú àdúrà tó ti ń lọ. Bẹ́ẹ̀ ni, I'm working. Tó bá ń ṣiṣẹ́, o lẹ́tọ̀ọ́ sí ohun gbogbo tó jẹ́ ògo ẹ, o lẹ́tọ̀ọ́ sí. Ọlọ́run gan pàápàá jà fún ẹ. Ṣùgbọ́n ọjọ́ kan ronú, sójà kan train tán tó wá dójú ogun tó ní mímọ̀ pé báyìí ló máa lé, mummy wà lé, daddy, ìyàwó mi wà lé báyìí. Wọ́n á yìn bọ́n ni. Daddy, mummy, kò easy. Sarah tẹ. Jehovah. Jésù Kristi. Holy Michael. Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin. Alpha àti Omega. Olùpilẹ̀ṣẹ̀ àti òpin rẹ̀. Aláṣepé ìgbàgbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Èyí tẹ́ ti gbìn sínú wa láti bẹ̀rẹ̀, láti parí, táyé fẹ́ sọ di òkú, tí ìrẹ̀wẹ̀sì fẹ́ sọ di òkú, táwọn ọ̀tá fẹ́ sọ di òkú, táwọn alágbẹ̀dẹ bàbà bí Alexanderu tó fẹ́ sọ di òkú, lórúkọ Jésù ni mo gbàdúrà báyìí wípé agbára àti ìmísí bẹ́ẹ̀ jẹ́ kó máa jò lọ. Fi òróró sàtùpà wa, má jẹ́ á kú sọ́nà bí èéfín. Ẹ mọ́ gbàkóso. Ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú wa, Bíbélì sọ fún wa pé ẹ ó parí ẹ̀ títí di ọjọ́ Kristi. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni kó rí fẹ́. Jẹ́ ká gúnlẹ̀ ayọ̀. Nínú ilé, jẹ́ á gúnlẹ̀ ayọ̀. Nínú iṣẹ́, jẹ́ á gúnlẹ̀ ayọ̀. Nínú òwò, jẹ́ á gúnlẹ̀ ayọ̀. Lórí òwò, jẹ́ á gúnlẹ̀ ayọ̀. Lórí ẹ̀kọ́, jẹ́ á gúnlẹ̀ ayọ̀. Lórí ìbáṣepọ̀, pàápàá ìrìn àjò lọ́kọ-láya, lórúkọ Jésù, jẹ́ ká gúnlẹ̀ ayọ̀. Aláboyún, jẹ́ ó gúnlẹ̀ láyọ̀. Ẹni tó ń wojú rẹ̀, Olúwa, jẹ́ ó gúnlẹ̀ ayọ̀. Gbogbo ẹni tó ń sunkún rìn, tó ń sunkún sùn, lórúkọ Jésù, lórí nǹkan kan ni wọ́n ṣe ń sunkún. Olúwa, jẹ́ kí ẹ̀rín kó kún ẹnu wọn. Ìjọ yìí dọwọ́ rẹ, jẹ́ á gúnlẹ̀ ayọ̀. Gbogbo àwọn alágbẹ̀dẹ bàbà tí ń ba nǹkan jẹ́, Olúwa, san ẹ̀san fún wọn. Kí ire ayọ̀ tí wàá tẹ̀ wá lọ́wọ́. Aláyọ̀ nínú Kristi. Ògo ni forúkọ rẹ o. Lónìí, jẹ́ á máyọ̀ lọ sílé. Nítorí a ò jẹ́ kí ọdún tó wà ń ta dí wa lọ́wọ́, a tún wọ ẹ̀ náà. Olúwa, fi ayọ̀ kún ayọ̀ fún wa. Iṣẹ́ Ọlọ́run wa, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje àkókò sí Olúwa.
Hallelujah, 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 hallelujah.
Ẹ mọ irú nǹkan tí Pẹ̀nínà fojú ẹ̀ rí. Gbàgbà tó jàjàbọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, Ọlọ́run tó fún láwọn ọmọ míì. Ẹyọ kan tó kọ́kọ́ bí yẹn, gbogbo ayé ló gbórúkọ ẹ̀. Lórúkọ Jésù, ń tọ́ ń wá ológo ńlá lọ́lọ́run máa ṣe. Ṣùgbọ́n ṣáà, gbogbo àwọn alágbẹ̀dẹ bàbà tí ò ní jẹ́ kọ́ ọlọ́nà náà, tí ò fẹ́, tó fẹ́ ba ayọ̀ ẹ jẹ́, Ọlọ́run á san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà.
Wólẹ̀ ká gbàdúrà, bá Ọlọ́run sọ̀rọ̀. Ó mú ẹ làájá, ó láti mú ẹ làájá. Ó ní láti mú ẹ làájá. Okun àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye, ìmísí àtòhun ọ̀run tó a fi làájá, tó a fi ṣàṣeyọrí. Ọlọ́run tó di ìrònú síbẹ̀, ó máa mú ẹ làájá. Ọlọ́run tó ti mú kọ́ ọlọ́kọ, ó máa ṣọmọ fún ẹ. Òun tó ti ṣẹnu ní ìbùkún, ó máa ṣe tó máa jẹ ìwọ ní kọ́ ọmọ sinmi. You struggle to finish it. Sáré eré ìje kan parí ẹ o. Nígbà tó máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Looking unto Jesus, the author and the finisher of the faith. We are rounding our series on finishing, starting and finishing. Má bẹ̀rẹ̀ kankan wá kú sọ́nà bí èéfín o, rárá o, láti parí ẹ̀, nítorí pé tó bá fi wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́, kò sóhun tí ò lè ṣe. Kí ló lè ṣe, Ọlọ́run mi? Kí ló lè ṣe? Ìrẹ tí ó dá ayé àtọ̀run, kí ló lè ṣe? Kí ló lè ṣe, Ọlọ́run mi? Kí ló lè ṣe? Ta ló jùlọ, Ọlọ́run mi? Ta ló jùlọ? Ta ló jùlọ, Ọlọ́run mi? Ta ló jùlọ? Ta ló jùlọ, Ọlọ́run mi? Ta ló jùlọ?